Bọ́lá Tinubu ti bá àwọn olùgbé tí àdó olóró ti búgbàmù kẹ́dùn. Àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ti ṣe ìpàdé lórí ẹ̀sùn ìjẹniníyà èèyàn tó bá jẹ̀bi nílé ẹjọ́. Ẹ káalẹ́, ẹ ká tòórọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bá àwọn ẹbí tó farakásá kẹ́dùn, àwọn olùgbé àti ìjọba ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kaduna lórí ìbúgbàmù àdó olóró èyí tó ṣọṣẹ́ ní abúlé Tudunbiri, ìjọba ìbílẹ̀ Igabi. Ààrẹ Bọ́lá Tinubu ṣe àpèjúwe ohun tó ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí ìbànújẹ́ ọkàn tí wọ́n sì rí nírìí àdánù gbáà fún àwọn ará ìpínlẹ̀ Kaduna àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ààrẹ wá ṣe ìlérí láti tọpinpin bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, tó sì rọ àwọn èèyàn kí wọ́n ní sùúrù bí àwọn aláṣẹ ti fẹ́ máa ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀. Ní kíá mọ́sá ni Ààrẹ Bọ́lá Tinubu ti ní kí wọ́n gbé àwọn tí ó farapa nínú ìṣẹ̀lẹ̀ náà lọ sí ilé ìwòsàn láti fún wọn ní ìtọ́jú tó péye, tí ó sì ṣàdúrà fún àwọn tó pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ náà. Nígbà tí wọ́n bá fẹ̀sùn ìjẹ̀bi kan ènìyàn nílé ẹjọ́, àbí onítọ̀hún ṣẹ̀ sófin, àbí èèyàn kan hùwà láabi sí ẹnìkejì àbí sí àwùjọ, irú àwọn ìwà báyìí máa ń ní ìjìyà tó tọ́ fún un, ṣùgbọ́n ìwọ̀n ìjẹníyà àwọn ẹ̀sùn yìí sábà ní àyídà ìpẹ̀tù nínú. Àwọn ẹni tí ọ̀rọ̀ kàn lórí ìdájọ́ ọ̀daràn nìyí ni wọ́n ti ṣe ìpàdé lólú ìlú ilẹ̀ Nàìjíríà Àbújá láti jọ ṣe àpérò lórí ìdájọ́ tó de ẹ̀sùn yìí nípa àwọn ẹni tí àtìmọ́lé tọ́ sí àti àwọn ẹni tí ó yẹ kí a fi sí àhámọ́ pẹ̀lú jíjẹ̀bi ẹ̀sùn náà. Ìṣe ẹlẹ́yàmẹ̀yà, àríyànjiyàn ìyàtọ̀ láàrin akọ àti abo ò gbọdọ̀ dálé orí àwọn obìnrin nìkan. Àríyànjiyàn yìí gbọdọ̀ jẹ́ orí àti jẹ́ kí àgbéga ó wà. Àwọn obìnrin ti ìṣọ̀kan àgbáyé léyìí tí Beatrice Eyong ṣaṣojú wọn sí orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ ECOWAS ló sọ̀rọ̀ yìí di mímọ̀ ní olú ìlú Nàìjíríà Àbújá níbi ìrónilágbára ọlọ́pọ̀ èèyàn fún àwọn obìnrin láti lè ṣe àdínkù ìwà ipá, ìwà ìkúùkù tí àwọn obìnrin wa máa ń dojú kọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni àwùjọ àwọn tó ní ìpèníjà ara ti ń jẹ oríṣiríṣi ìgbádùn lórí ètò ìrónilágbára. Ohun tó tún jẹ́ àríwísí àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí ni bí wọ́n ṣe yan lára àwọn tó ní ìpèníjà ara yìí sílé agbára bíi adarí láti máa pàṣẹ nílé ìjọba. Alágbàwí àwọn tó ní ìpèníjà ara yìí ti sọ pé jíjẹ́ onípèníjà ara ò dá nǹkan kan bí kìí ṣe pé àwọn náà fẹ́ kí àwọn èèyàn rí wọn ní wípé àwọn náà lè darí nílé ìjọba gẹ́gẹ́ bí aṣíwájú, tí wọ́n sì fi ń dá àwọn èèyàn lójú wípé pẹ̀lú agbára ìyanisípò tí wọ́n gbé wọ̀n wọ́n yìí, àwọn ò ní káàárẹ̀, ààyè ìpèníjà ara tí àwọn wà ò sì ní jẹyọ, tí àwọn yóò sì ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ oúnjẹ àti gbígbé egbògi olóró nílẹ̀ Nàìjíríà NAFDAC ti ṣe ìgbógunti àwọn ilé ìtajà oògùn kan lólú ìlú ilẹ̀ Nàìjíríà Àbújá, tí wọ́n sì ṣe àtòjọ àwọn oògùn tó lé ní 40 mílíọ̀nù náírà kúrò níbẹ̀. Ahmad Jabani jábọ̀ ìròyìn wípé bí lára àwọn oògùn tí àwọn àjọ NAFDAC gbà yìí ṣe jẹ́ èyí tí wọn ò forúkọ rẹ̀ sílẹ̀ lọ́dọ̀ àwọn àjọ náà ni ara rẹ̀ náà ṣe jẹ́ èyí tí wọ́n ò fún wọn ní ìyọ̀ǹda àti máa tà nílé ìtajà oògùn àfi ìjọba nìkan. Kó tó di pé a máa tẹ̀síwájú ìròyìn wa, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn fún ìpolówó ọjà.
Ẹ Iskilu, báwo la ti fẹ́ sanwó mi?
Farabalẹ̀.
1,000. We go wash plate tire o.
Farabalẹ̀ náà. Madam, èló lówó wa?
Broda, na 3,500.
Màá fún yín ní owó òpè káàdì Glo ẹlẹ́gbẹ̀rún 10,000.
Ó yá.
Bring your phone.
Ha! 10,000.
10,000. People na wow.
1,000 naira credit na im dey turn to 10,000.
Now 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 now.
All of us don know about Glo Berekete ní ìlọ́po 10 nísìnyí.
Ṣé o ti gbọ́? Ìlọ́po 10 ló máa gbà lórí iyekíye tó o bá rà sórí ohun ìpè Glo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ 10 times rẹ.
I told you. Na one go tell.
Ẹ káàbọ̀ padà. Àgbáríjọ àwọn òǹṣèwádìí àti òǹtẹ̀wé tó lámìlaka nílẹ̀ yìí ló ti gbé òṣùbà káre láyé fún àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò nílẹ̀ yìí, ìyẹn àwọn INEC, fún wọn láti fi orúkọ àwọn mílíọ̀nù 8 tuntun àwọn ọmọ Nàìjíríà sílẹ̀ kí ó tó di wípé ìdìbò gbogbogbò ti ọdún 2023 wáyé. Àwọn ìgbìmọ̀ yìí ní àkójọpọ̀ àwọn òǹkọ̀wé tí kìí ṣe ti òṣèlú rárá, léyìí tí gbogbo ohun tó mumi lọ́kàn wọn ò ju bí ọ̀rọ̀ òṣèlú ilẹ̀ Nàìjíríà yóò ṣe di títàn kálẹ̀, léyìí tí wọ́n gbé ọ̀rọ̀ àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò yẹ̀wò lójútáyé, ibi tí kùdìẹ̀kudiẹ wọn kù sí, ìpèníjà wọn àti àtúnṣe sí ìṣòro wọn. Serafina Okon Umekwe jábọ̀ ìròyìn lórí àbájáde gbangba ìwé èyí tó dálé orí ìdìbò 2023 nílẹ̀ Nàìjíríà níbi àyájọ́ ìgbégbá orókè àti ìfi àmì ẹ̀yẹ dá àwọn òǹkọ̀wé kọ̀ọ̀kan lọ́lá ní ilẹ̀ Nàìjíríà. Níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò orúkọ tèmi. Ó dàárọ̀.